Orúkọ mi ni Sunday Bankole, tí gbogbo èèyàn mọ̀ sí 100%. A wà lórí set Ìbíwùmí. Olóòtú eré wa ni Ọlájùmọ̀kẹ́ Àṣà, tí olùdarí eré wa sì jẹ́ Rasaq Ọláyíwọlá. Ẹ jọ, Òjòpágógó, bàbá wa Òjòpágógó, gbogbo àwọn èèyàn ló mọ̀ pé àgbà òṣèré ni wọ́n. Nípa bá sọ̀rọ̀ nípa olùdarí eré, àwọn náà jẹ́ ìkan gbì lára àwọn olùdarí eré wa nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, torí ti Ọlọ́run Ọba, ẹ bá wo fíìmù yìí, Ìbíwùmí ni àkọlé eré náà, ó máa jáde láìpẹ́. Ẹ wò, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ wo ọlá àti tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ wo fẹ́tẹ́ ní sí mi, ẹ bá mi wò eré náà. Èmi náà jẹ́ ara kan lára àwọn òṣèré lórí iṣẹ́ náà. Mo jẹ́ ọdẹ. Ẹ mọ̀ kẹ́ tó lè rí mi kì í ṣe ọdẹ, mọ̀ pé èmi náà mo múra wá ni. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ bá mi wò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sórí Ọlájùmọ̀kẹ́ Àṣà TV lórí YouTube. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, ẹ subscribe kẹ́ ẹ dẹ̀ bá wo fíìmù tó wà ń bẹ̀. Àwọn fíìmù gidi ni o, fíìmù tó yẹ pé tẹ́yìn gan bá wò, ẹ máa like ẹ̀. Àwọn fíìmù la máa ń load síbẹ̀. Ẹ ṣé gan, one love.